Tinubu ti já tó. Túndé náà ṣe bó ṣe ń ṣe, Lúkú náà bó ṣe já Lúkú rẹ̀ náà ni. Tí ìwà ní wíìnì láti kankan ó sì lè wọ́ ọmọ rárá. Ẹlẹ́dàá mi, ìgbà wo ní lọ́ọ̀fù? Ìmọ̀lẹ́ sí ra wọ̀n sí láti tẹ́ bíbí ní lọ́ọ̀fù. Abánisíwẹ̀ káàárọ̀.
Àǹtí Sídí, kí ló ṣẹlẹ̀?
Yọ̀ọ̀dà fún yín, abánisíwò.
Sókè.
Nígbà mo ti dáyé, wọ́n máa ń jẹ ojú mi ni wọ́n ń jẹ àtì.
Obìnrin ò gbé bọ̀ yín rí.
Wọn ò fẹ́ bọ́ mi rí.
Ẹ dẹ̀ wí ní àti kankan rí.
Ìwé ni àtì rí.
Ẹ wí ní àti rí.
Rárá.
Ẹ jọ, ṣé ẹ lè ṣe evangelism?
Mi ń jẹ wọn.
Ìgbà tẹ́ ẹ lè wí ní àti báyìí, bóyá ẹ lè wí ní so ẹ bẹ̀rẹ̀ evangelism.
Òun ní ń jẹ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ ṣiṣẹ́ ìrírí ilé ìlẹ́wọ̀n lò ní tàbí ń sinwó.
Wàhálà.
Ṣé ìyàwó?
Ọ̀rọ̀ mi ò tí yìí.
Kí ni ìyàn?
Èyí lẹ́ mọ̀ lò sẹ́.
Ṣé mo wá dòjì sí Ọlọ́run?
Ìgbà tẹ́ ẹ wí ní àti rí, ẹ dẹ̀ máa wí ní so. Tẹ́ bá dẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní wí ní so, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìgbà bẹ̀ wí ní àti náà.
Nítorí yín o, nítorí yín, kí ni ìyàn?
Wàhálà máa wáyé wá bà. Ẹ kọ́kọ́ pé ṣe Kí ni sẹ́yìn tàṣà nìkan rí?
Ìfọ̀kùn ní kékeré.
Ẹ wí ní àti rí. Ṣé ẹ ti mú gbọ́dà?
Mo kò ní sọ̀rọ̀ ni.
Ẹ ti mú
Bẹ́ẹ̀ mo ń ṣe nù. Ẹ kọ́ ní kú lọ
Èmi mọ̀ rán yín sẹ́. Èmi mọ̀ rán yín sẹ́ tẹ́ lórí ọkọ.
Ẹ kó sì lọ.
Ó bá yín, ó bá yín lọ. Ó bá yín lọ. Kí ẹ tó sọ yín bí akọ ọ̀bẹ pẹ́.
Kẹ́mi ọmọ mi Mo wá gbọ́ nígbàgbọ́.
Ẹ àkọ́bí òjò. Èèyàn Wizkid.
Lọ́ọ̀ bá ti ń jẹun lórí tí mo rọrùn ayé mi jẹ́jẹ́.